ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفثه. أعوذ بكلمة الله التامة من شر ما خلق. أعوذ بكلمة الله التامة من كل شيطان وهامة ومن كل عين لامة. أعوذ بالله وقدرته من شر ما أجد وأحاذر. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. Lẹ́yìn ìgbà tí a fi Ọlọ́run ọba Allah tí a fi wá olùdábòbò níbi aburú àṣetán, ẹni tí ọba àlékè ọlá tó ti lé jìnnà kónú kẹrẹ̀ tí ò ní padà wábẹ̀ láyéláyé. Lẹ́yìn náà àwa dúpẹ́ fún Ọlọ́run ọba, ọpẹ́ wípé a jẹ́ mùsùlùmí, à ń bẹ nínú Islam, nínú oore ńlá ni. Ọlọ́run ọba ò mọ́sá iṣẹ́ àlékún ìmọ̀nà fún ẹnì kọ̀ọ̀kan wa. Lẹ́yìn eléyìí ni atọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí ọba Allah tí ó lò ní onísábàbí dáadáa fún gbogbo wa. Ọlọ́run bá wa kí ànábì àti gbogbo wọn aráalé rẹ̀ àti àwọn sọ̀hábà tí wọ́n bá ló gbà. Ọlọ́run bá ń kí ànábì, gbogbo àwa tí a gbà fún táǹtẹ̀lé súnà rẹ̀, Ọlọ́run má fi wọ́n lẹ̀ láyìíkẹ́. Àkọ́kọ́ okú wa, a gbé okú wa láti orí olùdásílẹ̀ iléeṣẹ́ Sunna TV, àwọn ọmọ Alhaji wa Sefu Àríkọ́ṣe, níbi tó ti bẹ̀rẹ̀ débi tó parí sí. Àánú Ọlọ́run ọba, ìkẹ́ Ọlọ́run ọba, kí Ọlọ́run jẹ́ ọmọ abẹ́ni kọ̀ọ̀kan wọn gbé. Eléyìí ní ìka Ìsìláàmù kún ìmáa ná nínú nǹkan tí Ọlọ́run bá fún wọn fún Islam, kí Islam bá lè máa dàgbà sókè. Ọlọ́run má ṣe bá kún ẹnì kọ̀ọ̀kan wọn. Àwa kó mbẹ́ àtọ̀rọ̀ fún àwọn mùsùlùmí wa àgbà lójúlẹ̀ iṣẹ́ Sunna TV, àwọn dọ̀kítọ́rù wa Abdulrahim Shetu Sani, Ọlọ́run bá wa dúró tí wọn, Ọlọ́run má fi wọ́n lẹ̀, ọ̀la àìpé méjì ọba dẹ́dà. Lábẹ́ bẹ́ẹ̀ la fi kí gbogbo àwọn afáwa tí wọ́n ń gba iléeṣẹ́ Sunna TV kọjá láti ń jíṣẹ́ Ọlọ́run ọba, Ọlọ́run bá wa dúró tẹnì kọ̀ọ̀kan wọn. Láì gbàgbé gbogbo àwọn ẹni tí wọ́n ń ṣiṣẹ́ iléeṣẹ́ Sunna TV, àfi Ọlọ́run ọba ọlá rẹ̀ agbára rẹ̀ àfi tọrọ fún yín. Ọlọ́run bá wa bójútó ti yín o, Ọlọ́run bá wa dúró tì yín kó ba lè dá fún Islam. Eléyìí tẹ́ ń ṣe yìí nínú jihad nínú Islam lẹ́yìn náà wà, Ọlọ́run bá wa ṣàlékún gbìyànjú yín, làákàyè tí ẹ fi ń tó, Ọlọ́run má jẹ́ ó dojú ìjà kọ nìkọ̀ọ̀kan yín o, ọlá àìpé méjì ọba dẹ́dà. Naam, àwa náà tọrọ fún àwọn ẹni tí a tara wọn jáde, ìyá bàbá èyí tí ń bẹ láyé wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn ní kẹtì ayé, èyí tí ò sí láyé, Ọlọ́run bá wa kẹ́ wọn ní kẹtì alkiyama. Àwa tó gbọ́n wọn fà tí wọn kọ́ wọn kéwú bẹ̀rẹ̀ látọ̀rọ̀ bàbá wa Ọlásìnbọ̀ Abdulrasheed Baba ní Mahdidin Al-Adabi li Jam'iyyati Ansar Islam nílùú Sakété.
Ọlọ́run jẹ́ àrí wọn pé Ọlọ́run máa fi wọ́n lẹ̀ fi wá kan wàkílù wọn Sheikh Abdulwasin Arẹ́gbẹ́dà, Ọlọ́run bá wa dúró tì wọ́n. Naam, èyí tó máa jẹ́ àkọlé ìdánilẹ́kọ̀ọ́ wa lónìí, òun náà nípa qissat Musa wa Qarun, fawaid wa duwus. Òun náà ní ìtàn láàrin anabi Musa àti Qarun, arákùnrin ni. Kí ni àǹfààní títàn yìí gbé wá? Lẹ́yìn eléyìí ni kí ni ó yẹ ká kọ́ nínú tàn yìí? Alákọ̀ọ́kọ́, anabi Musa, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé anabi Ọlọ́run ọba ní, Ọlọ́run ọba ó gbé iṣẹ́ rẹ̀, ó gbélé lọ́wọ́ kó ba lè máa jíṣẹ́ fún gbogbo àwọn àlùmọ́ rẹ̀, àwọn ẹni tí wọ́n bá lògbà lásìkò tí anabi Musa ń bẹ. Nínú àwọn ẹnìkan tí Ọlọ́run bá sì dá ní ọlá ni anabi Musa ń bẹ. Kódà nínú ọlá tí Ọlọ́run bá dá anabi Musa, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì wọn a máa wò wípé ọlá yìí ti bọ̀ háyà, nítorí pé ọba àlékè ọlá wa kallama Allahu Musa taklima, Ọlọ́run ọba ó bá ànábì Musa sọ̀rọ̀ ní pàápàá ọ̀rọ̀ sísọ báyìí ni wọ́n máa ń pe ànábì Musa Kalimullah, wípé àà eléyìí gangan ni ohun Ọlọ́run ọba, ẹni tí ó bá Ọlọ́run ọba sọ̀rọ̀, tí ń gbọ́wọ́ Ọlọ́run ọba, tí sì ń fún Ọlọ́run ọba lésì. Ànábì Musa yìí, òun pẹ̀lú arákùnrin tá a mọ̀ sí Kọ́wún, ìtàn gbésí ayé Kọ́wún àti ànábì Musa, kí ni ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ ńbẹ̀? Alákọ̀ọ́kọ́, àwọn afáàjẹ́ àmọ̀ wípé Kọ́wúnà yìí min qawmi Musa, nínú àwọn ìjọ Musa níbẹ̀ lásìkò gbà tí ànábì Musa ń jíṣẹ́ Ọlọ́run ọba. Kọ́wúnà yìí ó bá ló gbà lásìkò ní nínú àwọn ẹni tí ń jíṣẹ́ fún ni. Kódà àrínà àwọn mufassirun, àwọn ẹni tí wọ́n ń tọ́ Al-Qur'an, wọ́n jẹ́ àmọ̀ wípé kana faqiran, Kọ́wúnà yìí olóṣì pọ́nbélé ni, ẹni tí ò ní kankan ni, tó já sí wípé òṣì ń bàjá láyé. Bẹ́yẹn bá rí ẹ mọ̀ wípé eléyìí ni òun gangan ni ká pè ní olóṣì èèyàn. Lásìkò ni amana bí Musa, ó gbà fún ànábì Musa níbi pèpè tí ànábì Musa tó ń jẹ́ fáwọn ọjọ́ rẹ̀. Ọlọ́run bá wá lo ànábì Musa ní onísábàbí dáadáa fún Kọ́rún, ó wá gbà fún Ọlọ́run ọba. Lẹ́yìn ìgbà tó já sí pé ó gbà fún Ọlọ́run ọba, Ọlọ́run bá wá rọ̀ ọ́ lọ́rọ̀. Agnawullah, ó jẹ́ nìkan tó ní ọrọ̀, Ọlọ́run bá gbé ayé sí lọ́wọ́ lẹ́ni tí ò jámọ́ nǹkan kan láyé tẹ́lẹ̀. Lásìkò ìgbà tó gbà fún ànábì Musa, tó gbà fún Ọlọ́run ọba tí ń ṣẹ̀sìn, Ọlọ́run bá wá kówó tì í. Owó tí Ọlọ́run bá kó tì í, lẹ́yìn ìgbà tó wá ní owó, Kọ́wúnà yìí ó fẹ́ bẹ̀rẹ̀ sí kọjá àyè. Al-Qur'an ó jẹ́ àmọ̀ wípé innal insana la yatgha an ra'ahu istaghna. Nígbà míì ká tún lè dẹ́yìn mọ̀ wípé eléyìí èèyàn gidi ni láyé, tó bá wà láwọn àsìkò kan tọ́lọ́wọ́n bá tí ì kẹ́, tí bá ń lo ìgbésí ayé òṣì, tọ́lọ́wọ́n bá tí ì kẹ́, a lè tí ì dá mọ̀ wípé ta ni ẹni tọ̀hún. Nígbà tọ́lọ́wọ́n bá kó owó tì í, àbí ó ní ọlá kan nínú ọlá ayé, ìgbà náà láwọn amẹni tó jẹ́. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, bọ́lọ́wọ́n bá tó bá tí ì kẹ́, yóò máa ṣe bí èèyàn re láwùjọ pẹ̀lú àwọn tí wọ́n jọ ń gbé. Bọ́lọ́wọ́n bá wá kó kẹ́tì, ẹ wàá mọ irúfẹ́ èèyàn tó jẹ́. Kọ́wúnà yìí, lẹ́yìn ìgbà tí ó gbà fún Ọlọ́run ọba láti rí ọwọ́ ànábì Musa, ó wá di olówó. Lẹ́yìn ìgbà tí ó di olówó, ó wá bẹ̀rẹ̀ sí ríra rẹ̀. Al-Qur'ani ní innal insana la yatgha, dájúdájú ẹ̀dá èèyàn bọ́lọ́run bá kẹ́, yóò wá bẹ̀rẹ̀ sí ríra rẹ̀, yóò wá ní lẹ́vù tí mo wà yìí kì í ṣe lẹ́vù tí mo wà lánàá. Àwọn ẹni tí mò ń bá ṣe lánàá wọn ò tún sínú lẹ́vù tòun, máa wá yẹn ẹlòmíì. Ànábì Musa yìí ó gbìyànjú lára arákùnrin tá a mọ̀ sí Kọ́wúnà yìí. Kódà àwọn afájà mọ̀ wípé nínú fámìlì ànábì Musa ni. Àwọn afọ́ ní tafsir apá kan wọn ní Ibn Ammi, wípé ọmọ àbúrò bàbá rẹ̀ ni. Àwọn ẹnìkan sọ bẹ́ẹ̀. Ibi tá a fẹ́ lọ ni wípé ànábì Musa ó jíṣẹ́ Ọlọ́run ọba fún Kọ́wúnà, ó wá ríra rẹ̀ nípò ọlá. Fakasaratil amuwal, owó yìí wá ń pọ̀ sí. Ọlọ́run ọba kẹ́ ní kíkẹ́ tí Ọlọ́run máa ń kẹ́yàn. Ó wá ríra rẹ̀ nínú pọ̀ ọlá. Nígbà tó bẹ̀rẹ̀ sí ríra rẹ̀, fatakabbara, ó bẹ̀rẹ̀ sí gbéra rẹ̀, Ó bẹ̀rẹ̀ sí jọra rẹ̀ lójú. Ẹni tí ó ti rí ọwọ́ rẹ̀ gbà fún Ọlọ́run ọba, ẹni tí ó bẹ Ọlọ́run ọba fún, ẹni tó pè sákìyèsí tọ́lọ́run bá wá kẹ́, kò wá rí sí ẹ̀yàn láyé mọ́. Bákan náà, nínú nǹkan táwọn àfáà ní kí á bójú wò nínú ìtàn ìgbésí ayé anabi Musa àti Kọ́rún, wọ́n já mọ̀ wípé nígbà tí Ọlọ́run bá kẹ́, wa zalama al-qariba qaribahu, àwọn ẹni tó súnmọ́ tí wọ́n ń bá ṣe láwọn àsìkò tí ò tí ì já mọ́ nǹkan kan, ó bẹ̀rẹ̀ sí bò wọ́n sí, ó bẹ̀rẹ̀ sí ṣàbòsí wọn. Ẹ̀tọ́ tó yẹ kó máa fún àwọn ẹni tí wọ́n jọ ń gbé, kò bù wọ́n lẹ́tọ̀ọ́ yìí mọ́. Bákan náà, Kọ́rún ó bẹ̀rẹ̀ sí jọra rẹ̀ lójú. Àwọn ẹni tó yẹ kó gbé ẹ̀tọ́ fún, kò gbé ẹ̀tọ́ fún wọn. Gbogbo àwọn ẹni tó yẹ kó ràn lọ́wọ́ nínú àwọn ẹni tí wọ́n súnmọ́, kò ràn wọ́n lọ́wọ́. Ó wá gbàgbé wípé rahmatun, ìkẹ́ Ọlọ́run ọba tí ó dé ọ̀dọ̀ tòun yìí, yatawaqqa'ul aun, òun wá ń rò wípé látòrí ọwọ́ ọ̀ra tòun ni, ìrànlọ́wọ́ ọ̀ra tòun ni, kì í ṣe Ọlọ́run ọba ló ṣàánú tòun lòun fi débi tóun dé yìí. Bákan náà, àwọn àfáà jẹ́ ká mọ̀ wípé innal qariba awi Sadiq a'lam bimawatinil da'af indal akharin. Ẹni tó bá súnmẹ́yàn àbí ọ̀rẹ́, òun ni ó padà mọ ibi téèyàn wà tẹ́lẹ̀ níbi tó lẹ sí, àbí ìgbésí ayé téèyàn ń lò tẹ́lẹ̀. Ẹni tó súnmọ́ èèyàn ni ó pàtàn rẹ̀ fẹ́yàn pé lágbájá báyìí lásìkò báyìí àjọ wà báyìí ní lò gbésí ayé sí, àmọ́ gbà tí Ọlọ́run bá dé, ó wá dà báyìí. Ẹni tó súnmọ́ èèyàn ni ó padà ròyìn bẹ́ẹ̀ fún èèyàn. Bákan náà, nínú nǹkan tí Ọlọ́run ọba tó ṣe fún Kọ́rún látòrí ọwọ́ Anabi Musa, tí a bá wo ayal Quran, Ọlọ́run ọba ní wa ataynahu minal kunuz. Àwọ̀ Ọlọ́run ọba, Anabi Musa, a gbé pẹpẹ ọrọ̀ fún adalọ́lá. Inna mafatihahu, kọ́kọ́rọ́ tí anabi Kọ́rúnà, kọ́kọ́rọ́ tí fi ń sílé owó rẹ̀, latanu bil usba, àwọn alágbára àwọn náà ní máa ń gbé kọ́kọ́rọ́ ilé owó Kọ́rún níbi tí Ọlọ́run bá ti dá lọ́lá. Al-Qur'an jẹ́ àmọ̀ wípé wa ataynahu minal kunuzu ma inna mafatihahu latanu'u bil usba ulul quwwa. Tí wọ́n bá fẹ́ gbé kọ́kọ́rọ́ ilé owó Kọ́rún, àwọn alágbára géńdé ni wọ́n padà gbé kọ́kọ́rọ́ yìí, kì í ṣe bíi ẹ̀yàn 40, 60 níbi tí Ọlọ́run bá kẹ́ Kọ́rún. Idh qala lahu qawmuhu, nígbà tí àwọn ìjọ rẹ̀ tí wọ́n ń sọ fún wípé Kọ́rún ọlá ti dé, la tafrah, má jẹ́ kí owó tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ yìí, má jẹ́ ó tàn ẹ́ jẹ o. Kó o má mọ̀ wípé Ọlọ́run bá la máa ń gbé ọpẹ́ fún, kó o má mọ̀ dáadáa láti ṣe nínú owó tá a bù ẹ́. Inna Allaha, dájúdájú Ọlọ́run bá, la yuhibbul farihin, Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ sí ẹni tó já sí pé a máa yọ àyọ̀ pọ̀rọ́. Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ sí ẹni tí máa ń kọjá yìí nígbà tí àwọn Ọlọ́run ọba tí a gbé owó tì í, tí a dá lọ́lá. Àwọn ọjọ́ rẹ̀, Ànábì Musa ó ń ṣe wáàsí fún Kọ́rún, tòun ti bẹ́ẹ̀ Kọ́rún kò gbọ́ nǹkan tí Ànábì Musa ń wí. Alákọ̀ọ́kọ́, àwọn afájà mọ̀ wípé inú ẹ̀kọ́ tí ó yẹ ká kọ́ nínú ááyà yìí, alákọ̀ọ́kọ́ ni wípé Ọlọ́run bá jẹ́ àmọ̀ wípé wabtaghi fima ataka Allahu daral akhirah. Gbogbo ọlá tí Ọlọ́run bá kó ti Kọ́rún, òun náà ni wípé kó gbìyànjú láti fi ra àlìkìyàmà, kó gbìyànjú láti fi ra àlìjánà. Máa náwó yìí nítorí àlìkìyàmà, tó ń pẹ́ Ọlọ́run bá ló gbówó yìí fún ọ. Nígbà tó gbówó yìí, ó ná la lórí Islam. Àyà yìí ó jẹ́ àmọ̀ wípé owó tí Ọlọ́run bá fún Kọ́rún, ó fún nítorí alkiyama, ní pé kó ná fún àwọn ẹni tí wọn ò ní láti fi ra alkiyama. Bákan náà, wala tansa nasibaka mina dunya, bọ́lọ́run bá kẹ́yàn láyé, ìpín tó jẹ́ tirẹ̀ láyé kò gbọ́dọ̀ gbàgbé rẹ̀. Náà ni wípé bọ́lọ́run bá kẹ́yàn, wọ́n gbọ́dọ̀ jẹ́ kí irúfẹ́ ẹni bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé ìkẹ́ Ọlọ́run bá dọ̀dọ̀ tòun. Ó náwó sára, Ó sì lo nǹkan tó yẹ kó lò láyé tí ò ní tako òfin Islam. Níbi àìmọ́ gbọ́ Al-Qur'ani yé náà ni wípé ẹlòmíì Ọlọ́run bá yóò kẹ́, àmọ́ ẹ̀ ní rí àwọ̀ kíkẹ́ lára rẹ̀, yóò wá ní òun ṣe zuhud, ana zahid, wallahi mo ráyé sá ni. Kì í ṣe bẹ́ẹ̀. Ìdáni bọ́lọ́run bá kéèyàn, ẹ̀tọ́ tó jẹ́ tóní tó ń tọ̀hún láyé, àwọn fàmí, àwọn ẹni tí wọ́n súnmọ́ kò gbọ́dọ̀ gbàgbé láti náwó yìí fún wọn. Bákan náà nínú àyà yìí, nínú nǹkan tí ó yẹ kí á wòye sí ni wípé wa ahsin kama ahsana Allahu ilayk. Kùránì já mọ̀ wípé Kọ́rún, bọ́lọ́run bá ṣe dá ẹ lọ́lá, ṣe dáadáa fáwọn èèyàn gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe dáadáa sí wọn náà. Ọjà sí pé owó tí a bọ̀ ọ́, gbìyànjú káwọn èèyàn ó jàǹfààní ń bẹ̀, má jẹ́ tiẹ̀ nìkan. So Ọlọ́run bá ń pè sákìyèsí, àwọn ìjọ rẹ̀ ń pè sákìyèsí lórí ọlá tí Ọlọ́run bá dá. Bákan náà wọ́n tún jẹ́ kí ó mọ̀ wípé wala tabghil fasada fil ard inna Allaha la yuhibbul mufsidin. Ọlá tí wá dé báyìí, inú nǹkan tó yẹ kó máa ṣàkíyèsí ni wípé má bẹ orílẹ̀ Ọlọ́run ọba, má bà á jẹ́, má bẹ orílẹ̀ Ọlọ́run ọba jẹ́ lórí ọlá tí Ọlọ́run ọba kó tìyẹ́ yìí, nítorí pé ọba àlékè ọlá kò nífẹ̀ẹ́ sí àwọn ẹni tí wọ́n ń balẹ̀ jẹ́. Tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run bá ti gbé ọlá dé, ọlá tó dé yìí, gbìyànjú kó o fi túnlẹ̀ Ọlọ́run ọba ṣe, gbìyànjú kó o fi ṣe dáadáa lórí ilẹ̀, gbìyànjú kó o fi tú tọmọlàkejì ṣe. Àwọn ẹni tí wọ́n súnmọ́ ẹ, gbìyànjú kó o náwó fún wọn. Àwọn ẹni tí wọ́n sọ yé déyàn níbi ìfi ọ̀rọ̀ Ọlọ́run bá fi rán ẹ létí àlùkìyámọ̀, má gbàgbé wọn, má balẹ̀ jẹ́. Eléyìí ni inú àwọn nǹkan tí wọ́n fi pe Kọ́rúnà, tí wọ́n fi pe sákìyèsí ni. Tòun ti bẹ́ẹ̀, Kọ́rún kò gbọ́ nǹkan tí àwọn ìjọ rẹ̀ tí wọ́n ń wí fún. Àwọn àfọwà ní faqarun amwal laysa laha akhar. Ó ní owó tó já sí wípé owó tó níyì, kódà tí àwa náà bá débẹ̀ lásìkò gbà tọ́lọ́run bá dá lọ́lá, àwọn ẹni tí wọ́n bá ló gbà, wọ́n mọ̀ wípé àwọn èèyàn ní owó lásìkò nì. Bákan náà tòun ti bẹ́ẹ̀, wáàsí ń lọ, wọ́n ń pè sákìyèsí nígbà tí Kọ́rúnà tó fẹ́ fún èsì, ó ní innama utituhu ala ilmi indi. Ọlá tí mo ní yìí, ìkẹ́ tí Ọlọ́run bá ṣe fún mi yìí, Ọlọ́run bá ṣe fún mi pẹ̀lú gbìyànjú mi àti ìmọ̀ tí mo mọ̀ ni. Kì í ṣe wípé Ọlọ́run bá dá mi lọ́lá bẹ́ẹ̀, àbí lórí ọwọ́ ẹnìkan, àbí ẹnìkan ló bẹ Ọlọ́run bá fún mi, àbí ẹnìkan ló ṣe sábàbí tí mo fi dépò tí mo dé yìí. Ó wá ń fèsì wípé innama utituhu ala ilmi indi. Ìmọ̀ mi ló sọ mí bí mo ṣe dà yìí. Ó ti wá gbàgbé wípé olóṣè èèyàn ní tẹ́lẹ̀, kò jẹ́ nǹkan kan. Eléyìí náà ni ìgbésí ayé tí Kọ́rúnà tó lò. Bákan náà àwọn àfáà ní walam yarji'u al-amru ila Allah, kò wá darí ọlá tí Ọlọ́run bá gbé fún, kò darí rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run bá wípé ọlá tí mò ń lò yìí biyadillah, látòrí ọwọ́ Ọlọ́run ọba ni. Ọlọ́run ọba náà ní máa ń ṣe kíni, ní máa ń dẹ́yàn ní ọlá. Tó ń pẹ́ Ọlọ́run ọba huwal ghaniyyu, òun náà ní ọba tó rọrọ̀, ọba tí pẹpẹ owó ń bẹ lọ́dọ̀ rẹ̀, òun náà ní máa ń fún ẹ̀dá. Ó wá ní innama utituhu ala ilmi indi. Owó tí mo ní yìí, ìmọ̀ ìgbìyànjú mi ló sọ mi débi tí mo ti náwó yìí. Gbólóhùn tí ń wí fún àwọn ìjọ rẹ̀ nìyẹn. Kò wá darí owó yìí sọ́dọ̀ Ọlọ́run bá wípé àṣẹ Ọlọ́run bá mo fi ní owó. Bákan náà tó bá fẹ́ jáde láwùjọ tí ń bẹ, haraja ala qawmihi fi zinatihi, yóò máa jáde lẹ́ni tí ó máa ṣẹ̀ṣọ́, tí ó máa wá múra débi wípé àwọn ẹni tí wọn ò ní láwọn àsìkò ní lásìkò tí ń lò tí wọ́n jẹ́ fùkọ́rà, àwọn aláìní, yóò máa wá gbin nǹkan tí ò dáa sí olókan pé ayé wo làwa wá. Tòun ti bẹ́ẹ̀, àwọn ìjọ rẹ̀ wọ́n ṣe sùúrù, wọ́n dúró lórí nǹkan tí Ọlọ́run bá kó tì í. Bákan náà bọ́lọ́run bá wá kẹ́yàn láwùjọ téèyàn wà, á wà rí inú àwọn ẹlòmíì tí wọ́n jọ wà láwùjọ, àwọn náà mọ̀ wá wò ó pé kí ni tàwọn jẹ́. Ṣebí ẹ wo Ọlọ́run bá lélẹ́yìí nìna, bí wọ́n ṣe bí wa ni wọ́n bí eléyìí nìna, ẹ wo bí ṣe ń lówó. Bákan náà Inú àwọn ìjọ rẹ̀, ahlu dúnìyà láwọn àsìkò ní gayatuhum ma fihi Qarun, owó tí ń bẹ lọ́dọ̀ Qarun, àwọn ẹlòmíì wọ́n ń kàn wípé Ọlọ́run kó dá wọn náà lọ́lá bó ṣe dá Qarun náà yìí. Qalu, àwọn náà wá wí báyìí wípé ya layta lana misla ma utiya Qarun innahu ladhu hazzin azim. A ó mà ṣe ìrọ̀ Ọlọ́run ọba wò tó bá dá wa náà ní ọlá bó ṣe dá Qarun náà yìí, nítorí pé ẹnìkan tó ní lọ́kì tó tóbi ni, tó ń pẹ́ ó jẹ chance lọ́dọ̀ Ọlọ́run ọba. Lakin ahlul ilm, lakin ahlul ilm, àwọn ẹni tí wọ́n nímọ̀ gẹ́gẹ́ bí anabi Musa lásìkò tí Kọ́rúnà ti ń lọ́lá, àwọn onímọ̀ lásìkò ní qalu, wọ́n wá wí báyìí, wa qala alladhina utul ilm, àwọn ẹni tí Ọlọ́run bá yọ̀ǹda ìmọ̀ alkur'ani fún, waylakum thawabullahi khayrun, pé àá kí ló ń ṣe yín, kí ló ń kó dààmú bá yín? Ọlá tí Ọlọ́run bá ṣe fún Kọ́rún òun náà ní ń jọ yín lójú, lẹ́wà ń sọ wípé ó mà ṣe o, èyí tọ́lọ́run bá dá Kọ́rún náà kò bá ṣe fáwa náà. Àwọn onímọ̀ wọn wá ń fún wọn lésì wípé àá oore Ọlọ́run ọba ó tóbi ju èyí tí ń bẹ lọ́dọ̀ Kọ́rún náà, òun náà làlìjánnà. Bẹ́ẹ̀ ṣe ṣe sùúrù yìí, bẹ́ẹ̀ ṣe ń sin Ọlọ́run ọba yìí, tẹ́ bá wá bá bẹ́ẹ̀ jáde kó láyé, bọ́lọ́run bá fi àlìjánnà san yín lẹ́san, ó ní oore ju owó tí Kọ́rún náà ń lò láyé lọ. Eléyìí ni àkíyèsí tí wọ́n pe Kọ́rún, tí wọ́n pè sí lásìkò tí Ọlọ́run bá dá ní ọlá. Tòun ti bẹ́ẹ̀, Kọ́rún ó lo ayé nì, ó lo ọlá yìí, ó lò ó nínú gbádùn, ó wá padà lówó yìí láti fi ba orílẹ̀ Ọlọ́run ọba jẹ́. Bákan náà, àwọn àfáà ní nínú àwọn nǹkan tó yẹ kí Kọ́rún kó yẹ kó ṣe láwọn àsìkò tí Ọlọ́run bá dá ní ọlá, òun náà ni an yuhsina ila nas, kó máa wá ṣe dáadáa fáwọn èèyàn lásìkò gbà tí Ọlọ́run bá kẹ́. Fal ihsan min tahaddus, òun náà ni ìṣe dáadáa yìí ó nídìí bí ní ìmọ̀tìláì pé ká máa fi ìdẹ̀ra tí Ọlọ́run bá ṣe fẹ́yàn ká máa fi yan gan, ká fi máa sọ̀rọ̀ wípé ah, Ọlọ́run bá ó ṣoore fún mi, alhamdulilayi, àmọ́ oore tí Ọlọ́run bá ṣe fún mi yìí mò ń ná síbi Islam. Òun náà ní ibi tá a wà yìí, bọ́lọ́run ṣe kẹ́ àwọn ọmọ Alhaji wa Sẹ́fù Àríkọ́ṣe, tòun ti bẹ́ẹ̀ wọ́n náwó yìí sínú Islam. Kọ́rún lásìkò tá à ń wí yìí, inú dáadáa tó yẹ kó ṣe táwọn àfa ń pè àkíyèsí rẹ̀ sí náà ni wípé kó ṣe dáadáa sáwọn èèyàn. Bákan náà, oore tí Ọlọ́run ọba ṣe fún kó fi sọ̀rọ̀. Ọlọ́run bá ní wa amma bi ni'mati rabbika fahaddith. Ọlọ́run bá kéèyàn, wọ́n gbọ́dọ̀ mọ̀ wípé lágbájá báyìí Ọlọ́run bá kẹ́, ó gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀ wípé oore ń bẹ lọ́dọ̀ tòun pẹ̀lú dáadáa tó bá ń ṣe. Eléyìí ni walaysa alhadisu bitafakhur watabahi bima an'ama Allahu alayna, kì í ṣe wípé bọ́lọ̀ bá kẹ́yàn ká máa wá ṣe fáàrí, ká máa wá fẹ́wọ̀n èèyàn fi ṣe fáàrí láyé, ká máa wá ń fẹ́yàn tàkáìtì wípé Ọlọ́run bá kẹ́ wa, àwọn eléyìí àìmáṣe wọn náà ni wọ́n fi wà bí wọ́n ṣe wà yìí. Kì í ṣe bọ́lọ̀ bá kẹ́yàn àì lò ọ lábẹ́. Àwọn àkíyèsí yìí, àwọn ìjọ Kọ́rún wọ́n pe Kọ́rún ṣàkíyèsí lórí bẹ́ẹ̀, tòun ti bẹ́ẹ̀ kò wá gbọ́ àkíyèsí tí wọ́n pè sí. Nínú àwọn nǹkan tí ó padà ṣe tó padà jẹ́ aburú su'ul aqba, tó já sí wípé ibi tí Kọ́rún náà ibi tó tán sí, ibi tí ò dáa ni, òun náà ni minal isaati an yakuna al-insanu fasidan. Èyí tó wá jẹ́ aburú jù ni wípé bọ́lọ́run bá kéèyàn, kéèyàn wá lo ìkẹ́ tí Ọlọ́run bá kẹ́ kó wá lọ síbi tí ò dáa. Pẹ̀lú ògo tí ọba dẹ́dà, á máa wá tẹ̀síwájú lẹ́yìn àkíyèsí tí wọ́n pe Kọ́rún tí wọ́n pè sí, kí ni àpadà sí ibú tó padà kan Kọ́rún náà látara ìjọ rẹ̀, ẹ̀kọ́ wo la fẹ́ kọ́ mbẹ̀? Láàrin ìṣẹ́jú 2 á máa tẹ̀síwájú.
Salamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna.
Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ nípa Musa àti Qarun, kí láǹfààní àti ẹ̀kọ́ wo ni ìgbésí ayé Qarun àti anabi Musa, ẹ̀kọ́ wo ló fẹ́ kọ́ wa? Alákọ̀ọ́kọ́, àwọn àfáà ní bọ́lọ̀n bá kẹ́yàn, òun náà ni wípé ẹ̀dá yóò gbìyànjú, yóò ní al-iktharu min fi'lil ta'at. Bọ́lọ̀n bá dé sọ́dọ̀ fẹ́yàn, yóò pọ̀ níbi ìmáa ṣe dáadáa láti fi tẹ̀lé Ọlọ́run. Bọ́lọ́run bá kẹ́yàn nínú àrísìkí, ó fi ìmọ̀ fi kẹ́yàn, iṣẹ́ kan Ọlọ́run bá fi kẹ́yàn, gbogbo nǹkan Ọlọ́run bá fi kẹ́yàn láyé, a máa ń lò síbi dáadáa ni, a máa ń lò síbi tí Ọlọ́run ọba ni. Bẹ́yàn bá wá ń lò síbi ibi iṣẹ́ Ọlọ́run ọba, wal a'malu saliha, àtàwọn iṣẹ́ dáadáa tẹ́yàn bá ń lò síbẹ̀, faqad athara Qaruna dunya ala al-akhirah. Qaruna, bọ́lọ́run bá ṣe kẹ́ yìí, ó wá fi ayé rẹ̀ fi sọ alkiyama rẹ̀ nù, ó wá jókòó sí ayé, ó wá lu ọláyé láyé, ó wá gbàgbé alkiyama. Ìdáni gbogbo ẹni tọ́lọ́run bá kẹ́ látara Kọ́rúnà yìí, á ṣàkíyèsí láti lo ọlá wa, ká lò fún ẹ̀sìn, ká lò fún ẹni tí wọ́n súnmọ́ wa, kó bá lè jẹ́ ẹ̀san fún wọn lálkìyàmà. Kọ́rún ó lo ọlá yìí, ó gbàgbé alkìyàmà, ó wá lo ọlá yìí láyé, ó wá fi ayé rẹ̀ fi sọ alkìyàmà rẹ̀ nù. Àwọn àfáwà ní bákan náà, fakana ìtharuhu dhaka hasrata alayhi wa nadama. Ọlá tó ní láyé, ó wá padà jẹ́ òfo fún níkẹyìn ayé, ó sì wá padà jẹ́ àbámọ̀ fún wípé á, ǹjẹ́ mo lo ọlá láyé tẹ́lẹ̀, tí n bá mọ̀ tẹ́lẹ̀ n bá ṣe báyìí. Ó wá bẹ̀rẹ̀ sí kábàámọ̀ lórí bó ṣe lo ọlá gbọ̀nà tí ò dáa. Àwọn afájẹjẹ ó yé wa wípé la yanfa'u nadama ba'da al-khusran. Bí òfo bá dé, àbámọ̀ tó bá mọ́. Ó wá bẹ̀rẹ̀ sí kábàámọ̀, báwo mo ṣe ṣe léyìí, báwo mo ṣe ṣe léyìí. Wa laysa al-maqsud alla yas'a al-abdu lidunyahu. Ẹlòmínà a máa wò wípé bẹ́yẹn bá ní ọlá, èèyàn gbọ́dọ̀ sáré nípa ayé láti lo ọlá yìí láyé kí wọ́n mọ̀ wípé lágbájá báyìí, á, Ọlọ́run bá kẹ́ láyé, lágbájá báyìí owó ń bẹ lọ́dọ̀ rẹ̀. Rárá o, bọ́lọ́run bá kẹ́yàn, wọ́n gbọ́dọ̀ rí lára rẹ̀ wípé á, lágbájá báyìí àsìkò yìí sì dáa fún un. Wọn gbọ́dọ̀ máa rí ìjẹ́múmìnì ní gbogbo gbà ń pé olóṣì èèyàn, pé kò sí ọlá lọ́dọ̀ rẹ̀. Bọ́lọ́run bá gbé ọlá dé, kí wọ́n dá mọ̀ lára èèyàn wípé lágbájá báyìí Ọlọ́run bá kẹ́. Àmọ́ kíkẹ́ tí Ọlọ́run bá kẹ́yẹ yìí, ló fún Islam, ló fún àwọn ẹni tí wọ́n ní bùkátà níbi àrísìkí tí Ọlọ́run bá ṣe fún ọ. Bákan náà, nínú àwọn nǹkan tí àwọn àáfàá tí wọ́n ní tí wọ́n jẹ́ ká mọ̀ nínú ìtàn Qarun àti Musa, òun náà ni adamul istingali bimalazatiha anil akhirah. Òun náà ni wípé ẹ̀yin ò gbọ́dọ̀ kó àìrójú àìráyè nípa adùn ayé kó fi gbàgbé alkiyama. Adamu alistighali bimalazatiha anil akhirah. Ẹ̀yin ò gbọ́dọ̀ kó àìrójú àìráyè nítorí ayé kó wá gbàgbé alkiyama pé a àti ń bẹ nípò ọlá lónìí, a máa wá lu ọlá yìí bí ó ṣe tọ́, a máa wá yan nínú ọlá yìí, a máa wá tẹjú àwọn èèyàn mọ́lẹ̀, a máa lo dà lórí wọn wípé owó ń bẹ lọ́dọ̀ wa, kò sí nǹkan tí a lè fi owó fi dára. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ẹgbàá wa rẹ̀, Ànábì ní yatba'ul mayyita thalathatun, nǹkan mẹ́ta a máa tẹ̀lé òkú nígbà tí èèyàn bá jáde láyé. Bẹ́ẹ̀yàn bá kó láyé, nǹkan mẹ́ta ni ó tẹ̀lé ẹni tọ̀hún dórí tẹ́. Fayarji'u ithnani wa yabqa wahid. Méjì yóò ṣẹ́rí padà sílé ní kẹ́yìn ìgbà tí a bá gbé òkú dórí tẹ́, ẹyọ kan ni ó ṣẹ́kù pẹ̀lú òkú yẹn nínú sàárè. Àwọn afáàjẹ́ á mọ̀ wípé ahluhu, àwọn tí wọ́n jẹ́ ará alẹ́ rẹ̀ tí wọ́n sì lórí tẹ́, wà máàlùhù, àti owó àwọn dúkìá tó ní, wọ́n ó padà sílé. Àwọn ará alẹ́ wọ́n ó padà sílé. Tó bá ní ọkọ̀, Márùn-ún, mẹ́fà tí wọ́n bá fi gbé lórí tẹ́, gbogbo àwọn dúkìá yìí, àwọn náà ò padà sílé, àwọn aráalé wọn ò fi kalẹ̀ sórí tẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n bá sí tán. Wa amaluhu yabqa ma'ahu. Iṣẹ́ tí ẹni tọ̀hún bá gbélé ayé ṣe, òun nìkan ni yóò ṣẹ́kù, yóò wà pẹ̀lú rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n bá sí ibùṣe. Ló fi já sí wípé gbogbo ẹni tọ́lọ́hun bá kẹ́ láyé, kó gbìyànjú láti ṣe dáadáa, láti ṣiṣẹ́ dáadáa, láti dùn àwọn èèyàn nú, nítorí wípé Ọlọ́run ọba yóò padà san lẹ́san lórí dáadáa tó bá ṣe yìí. Kọ́rùn, ẹni tọ́lọ́run ọba kẹ́ni, ó sì wá náwó yìí sọ́nà tí ò dáa. Bákan náà, àwọn àfáà ní àrízìkì yìí biyadillahi wahdah. Ọlọ́run ọba ló ní àrízìkì, òun náà ní máa ń fún ẹni tó bá wù lárízìkì. Wa yarzuqu man yasha'u bighayri hisab. Òun náà ní máa ń dẹ́yàn ní ọlá tó já sí pé èèyàn ò ní ọlá náà débi wípé òun náà ò ní wá mọ iye owó tí ń bẹnu kọ́ọ̀tì rẹ̀ ní bank, kò wá ní mọ iye owó tó kó sí bank. Yóò máa ní báǹkì báyìí mo ní iye owó báyìí ń bẹ, báǹkì báyìí mo ní iye owó báyìí bẹ́ẹ̀. Ọlọ́run bá máa ń dá àwọn èèyàn lọ́lá bẹ́ẹ̀. Bọ́lọ́run bá wá dẹ́yàn lọ́lá bẹ́ẹ̀, kí wọ́n fẹ́ ẹni bẹ́ẹ̀ kó má gbàgbé láti fi sin Ọlọ́run ọba. Bákan náà, wà àtọ́hù Allahu wahda. Ọlọ́run ọba náà ni ọba tí máa ń bú èèyàn lárísìkí, tí máa ń gbé ọlá fẹ́yàn. Òun ọba náà, ọba àṣọ, òun náà ni máa ń ṣe bẹ́ẹ̀. La yanqati' wa huwa wahdahu subhanahu ar-Razzaq. Ọlọ́run ọba, ọba àṣọ yìí náà, òun náà ni ọba tí máa ń wọ́yàn lọ́rọ̀. Yu'ti man yasha. Òun náà ni máa ń fọ́yàn lárísìkí bó bá ṣe wù ú. Tó bá wù Ọlọ́run ọba, wa yudiq ala man yasha, yóò sì jẹ́ kí ìgbà ó fún mẹ́lòmíì, ká yóò nira fún, yóò máa wá bira rẹ̀ wípé kí ni mo wáyé fún, kí ni tèmi láyé, mi ní orípa láyé, mi ní owó láyé, Ọlọ́run bá ń kàn wọ́n èèyàn lẹ́gbẹ̀ẹ́ mi. Ó wu Ọlọ́run bá fi ń sọlá ni. Kọ́rún lásìkò Musa, Ọlọ́run bá dá ló ní ọlá tó pọ̀ tó já sí pé òun gan lára kò mọ iye owó tó ní. Bákan náà, nínú àwọn nǹkan tí ó yẹ ká mọ̀ tí ó máa jàǹfààní nínú ìtàn Kọ́rún, àwọn àfáàní walaysa ahadi sultani bihadha, kò sí ẹnìkan tó ní ìkápá lórí ká ní ọlá láyé, ká gbépò fẹ́yàn láyé, kò sí ẹnìkan tó ní ìkápá rẹ̀ tó yàtọ̀ sí Allah. Ọlọ́run bá ní máa ń dẹ́yàn lọ́lá. Bọ́lọ́run bá wá dé sí ọ̀dọ̀ fún ẹlòmíì, mọ̀ wípé ó wu Ọlọ́run ọba ní, kì í ṣe agbára tòun. Bákan náà, nínú àwọn nǹkan tí ó yẹ kí èèyàn ó máa ṣe, òun náà ni at-taqdimu shukru lillah fi asna'i ni'ma. Òun náà ní gbogbo àsìkò téèyàn bá ríra rẹ̀ nínú ọlá, kó máa dúpẹ́ fún Ọlọ́run, kó máa fọpẹ́ fún Ọlọ́run, kó máa wá ní Ọlọ́run ọba ló ṣe léyìí, alhamdulillahi, mo mọ̀ fún Ọlọ́run ọba. Sábà wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì ni wọ́n ń wá ọlá láyé tọ́lọ́run bá yọ̀ǹda rẹ̀ fún wọn. Bákan náà, gbogbo àsìkò tọ́lọ́run bá yọ̀ǹda ọlá fẹ́yàn, fala ta'jaba li nafsik, má jẹ́ kó jọ ẹ́ lójú, nítorí pé Al-Qur'an ó jẹ́ kí àwọn mùmìnì kí wọ́n mọ̀ lásìkò gbà tọ́lọ́run bá dá Kọ́wọ́n tó dá lọ́lá. Kódà lásìkò yà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn ẹni tí wọ́n ní owó lásìkò ní tó jásìkò owó tí wọ́n ní, wọn ò fẹ́ ná fún Islam. Ọlọ́run bá ní ó sọ fún àwọn ẹni tí wọ́n gbà fún Ọlọ́run ọba pé fala tu'jibuka amwaluhum wala awladuhum innama yuridu Allahu liyu'adhibahum biha fil hayati dunya. Ọlọ́run bá ní owó tá a kó tì wọ́n, ìra nábì, ẹ̀yin tẹ́ ẹ gbà fún Ọlọ́run ọba, ẹ má jẹ́ ó jọ yín lójú. Àwọn ọmọ táwọn Ọlọ́run bá yọ̀ǹda fún wọn, ẹ má jẹ́ ó jẹ́ pàtàkì lọ́dọ̀ yín, ẹ má jẹ́ ó jọ yín lójú. Ẹlòmíì yóò máa bẹ níbi ṣíṣe Ọlọ́run, Ọlọ́run bá sì máa kó àrísìkìtì. Ẹlòmíì yóò máa ṣe Ọlọ́run ọba, owó ó sì máa pọ̀ sí. Bákan náà, àwọn ọmọ tí Ọlọ́run bá yọ̀ǹda fún wọn sì máa jẹ́yàn. Kò wá ní mọ iye àwọn ọmọ rẹ̀ tó ti lànà owó. Lágbájá báyìí ó ń bẹ ní London, lágbájá báyìí ó ń bẹ lamẹ́ríkà, lágbájá báyìí ó ń bẹ ní Dubai, lágbájá báyìí ó ń bẹ ní France, tó sì wá jẹ́ ẹnìkan tí ò sin Ọlọ́run ọba. Al-Qur'ani fala tu'jibuka amwaluhum, owó táwọn Ọlọ́run ọba tá a yọ̀ǹda fún wọn, má jẹ́ ó jọ ẹ́ lójú, wala awladuhum. Bákan náà, àwọn ọmọ tá a bù wọ́n, má jẹ́ ó jọ ẹ́ lójú ń pé àkíní tèmi jẹ́ láyé, Àwọn Ọlọ́run Ọba, innama yuridu Allahu liyu'adhibahum fil hayati dunya. Gbogbo nǹkan tá a kó tì í, àwọn Ọlọ́run Ọba à ń fẹ́ fi jẹ́ ń yà láyé, à ń fẹ́ fi jẹ́ kí àtúbọ̀tán rẹ̀ ó mọ̀ dáa ni. Bí ṣe ń lọ láyìí, báwọn ọmọ ṣe ń yé yìí tí ó sì sin Ọlọ́run Ọba, a fẹ́ fi jẹ́ ń yà láyé ni. Ó ń bẹ bẹ́ẹ̀ lórílẹ̀ ayé. Ẹ rí àwọn ẹlòmíì, Ọlọ́run Ọba kẹ́ wọn, àrísìkí ń bẹ lọ́dọ̀ wọn, wọn ò sì sin Ọlọ́run Ọba, wọn ó tún máa fún wọn mú mi ní ṣeré wípé gbogbo èyí tẹ̀ ń ṣe yìí, báwo ṣe sin Ọlọ́run Ọba tó yìí, ẹ wo ọlá tí ń bẹ lọ́dọ̀ wa, ẹ má fi ibi tẹ́ ẹ wà ńlẹ̀ kẹ́ ẹ jọyìn mọ́ wa, ẹgbẹ́ báyìí là wà ń ṣe, Ọlọ́run sì ń kẹ́ wa. Ọlọ́run bá ní gbogbo eléyìí ni àwọn Ọlọ́run bá a fẹ́ fi jẹ wọ́n yà láyé ni. Bákan náà, a fẹ́ jẹ́ kí ìrẹ́ ànábì kó o mọ̀ wípé àwọn eléyìí ni àwọn ẹni tí wọ́n kọ̀ ti Ọlọ́run bá ni. Idan bákan náà, nínú nǹkan tó yẹ ká kọ́ nínú ìtàn Qarun, òun náà ni wípé ahamiyatu tawba wa ruju'u ila Allah. Òun náà ni pàtàkì kéèyàn ó tètè máa wá tútú bá láwọn àsìkò ńgbà téèyàn bá ti sọnù, àbí ńgbà téèyàn bá ti ṣe ọlá lò, táwọn èèyàn bá sì pè sákèésí pé ọlá tó ń lò yìí, ibi tó ń lò sí ọ̀dà, kéèyàn ó tètè padà láti wá tútú bá, kéèyàn ó sì padà sí ọ̀dọ̀ Ọlọ́run Ọba. Wa ta'jilul abdi lit-tawba mina dhunuba. Bí ẹrú bá kánjú láti wá tútú bá níbi ẹ̀ṣẹ̀ tó gbà láti ọ̀dọ̀ Ọlọ́run Ọba, sábàbán lidawami ni'ma, yóò máa jẹ́ okùnfà kí ọlá kí ó máa gùn lọ́dọ̀ èèyàn, yóò máa jẹ́ okùnfà kéèyàn ó máa pọ̀ sí nínú ọlá. Eléyìí náà ni Kọ́rún, eléyìí náà ni ó ṣe nígbà tí Ọlọ́run Ọba tó dá lọ́lá, ó wá lu ọlá yìí, ó ṣe ọlá yìí lò. Àwọn ẹni tí wọ́n ràn án lọ́wọ́ lásìkò tó ní ọlá yìí, ó wá gbàgbé wọn. Nínú àwọn àǹfààní àti nǹkan tó yẹ ká kọ́ nínú ìtàn yìí náà ni wípé gbogbo ẹni tó já sí pé àsìkò tí ò jẹ́ nǹkan tó já sí pé àwọn èèyàn ń bẹ Ọlọ́run Ọba fún wọn, yálà àwọn ẹni tí wọ́n súnmọ́ nínú àwọn aráalé àbí nínú àwọn onímọ̀ lásìkò ni tí wọ́n ń bẹ Ọlọ́run Ọba fún pé Ọlọ́run Ọba ò lágbájá báyìí, Ọlọ́run Ọba jẹ́ kí ó dáa fún lágbájá báyìí, jẹ́ kí ó ga. Tó o bá wá ga tán, má gbàgbé àwọn ẹni tí wọ́n ṣe kíni, tí wọ́n ṣe sábà bíi oore yìí níbi àdúrà, níbi ìrànlọ́wọ́, níbi ipò. Kọ́rún ó gbàgbé àwọn ẹni tí wọ́n pè sákèésí tòun ti bẹ́ẹ̀ lásìkò tó wá ní ọlá yìí, wọ́n pè sákèésí wípé má bẹ́ láyé, àìbẹ́ àìtayọ àlà níbi àrísìkí tòun ti bẹ́ẹ̀ gbogbo wáàsí tí wọ́n ṣe lásìkò ni kò gbọ́. Owó yìí ó jọ lójú, owó yìí ó kó àtànjẹ bá láyé, ó lu ayé báṣubàṣu, ó wá tán síbi tí ò dáa. Àwa tá a kù láyé lónìí, gbogbo pò tá a bá wà nínú ọlá, ẹ má jẹ́ á gbàgbé àwọn onísábàbí oore wa láyé. Ẹ má jẹ́ á gbàgbé àwọn ẹni tí wọ́n jẹ́ kí á débi tá a wà yìí. Tá a bá wá débẹ̀, ìgbésí ayé tó ń lò lánàá, máa wò wò wípé lásìkò báyìí mò ń lò gbésí ayé báyìí, àwọn wo ló wà pẹ̀lú mi lásìkò ìgbà tí mò ń lò gbésí ayé tí ò dáa? Àwọn wo ni mo rí lásìkò tí mo wá wà tọ́ ọlá wá dé báyìí, àwọn wo ló súnmọ́ mi? Ibẹ̀ ló ti mọ̀ wípé àwọn tí wọ́n súnmọ́ ẹ lásìkò tí ọlá wà, ọlá ló kó àwọn ẹni tọ̀hún wá. Àwọn ẹni tí wọ́n ń bẹ pẹ̀lú rẹ nígbà tí ọlá ò tí ì dé, àwọn náà ló yẹ kí o ṣe kí ni, kí o ṣe dáadáa sí. Kọ́rún ó lo ọlá yìí, ó lo ipò yìí, ó wá gbàgbé ẹ̀tọ́ Ọlọ́run Ọba nínú nǹkan tí a fún. Ká yan zaka, ká ṣe dáadáa, Kọ́rún kò rántí rẹ̀. Ká ṣe dáadáa fún àwọn ẹni tí wọ́n súnmọ́, Kọ́rún kò rántí rẹ̀. Ọlọ́run bá wá gbámú níkẹyìn ayé, ó wá di olóṣì níkẹyìn ayé, ó wá padà wá tán síbi tí ò dáa. Ìdáni gbogbo àwa ẹni tí a bá ní ọlá láyé, àsìkò ìgbà tí ọlá bá ń bẹ lọ́dọ̀ wa, ká má jẹ́ ẹnìkan wagtarra bi ni'miha az-za'ila. Ká má máa fi ọlá ìkẹ́ tí Ọlọ́run bá ṣe fún wa kó má máa jọ wá lójú, ká sì lọ mọ̀ wípé ìkẹ́ yìí nǹkan tí Ọlọ́run bá tí ó padà mú kò lásìkò táwa náà lè lérò wípé a ǹjẹ́ Ọlọ́run bá lè gbà á. Bọ́lọ́run bá déyàn ní ọlá, ká máa retí wípé wa tilkal ayyamu nudawwiluha bayna an-nas. Àwọn àsìkò tá ń lò yìí, Ọlọ́run bá máa ń pààrọ̀ rẹ̀ láàrin ara wa ni. Ọlọ́run bá ní kígbà ó dá lọ́dọ̀ ẹ lónìí, tó bá wá di ọ̀la báwo ni ó ṣe rí? Ó súnmọ́ ẹni tó ń rò wípé kò tí ì dépò tó wà lónìí, tó bá wá di ọ̀la, Ọlọ́run bá lè gbépò fún. Gbogbo pò tọ́lọ́run bá gbé fún wa láyé, Ká rántí Ọlọ́run Ọba nínú ipò tí Ọlọ́run Ọba ṣe kíni, nínú ipò tí Ọlọ́run Ọba gbé fún wa láti fi máa sin Ọlọ́run Ọba. Bákan náà, nínú ẹ̀kọ́ tó yẹ ká kọ́ nínú ìgbésí ayé Kọ́rún, òun náà ni wípé albukhul, kéèyàn ó ya ahun, sábàbù hilak, ìmọ̀ ń jẹ́ sábàbí kéèyàn ó parun láyé. Adamul infaka fi sabilillah, bẹ́ẹ̀ yóò bá máa náwó sí ojú ọ̀nà Ọlọ́run Ọba, sábàbù hilak, yóò jẹ́ okùnfà kéèyàn ó parun láyé. Ẹ wá rí Kọ́rún, ọlọ́yà wípé ó di owó yìí, ó dì í mọ́wọ́, kò wá ná, Ọlọ́run bá lò ní sábàbí ìparun fún láyé. Tó bá di jálkìyámọ̀, yóò wá dé síbi tí ò dáa. Bákan náà, nínú ẹ̀kọ́ tó yẹ kí a padà kọ́ nínú ìtàn ìgbésí ayé Kọ́rún, òun náà ni Adamu àtàálì alanas. Òun náà ni wípé bọ́lọ́hun bá kéèyàn, èèyàn ò gbọ́dọ̀ máa ṣe mótómótó lórí àwọn èèyàn láyé wípé àwọn eléyìí wọ́n yìí ṣe lẹ́vùn wa, àwọn eléyìí ibi táwa bá wà wọn ò gbọ́dọ̀ wá ń bẹ̀. Èèyàn gbọ́dọ̀ rẹra rẹ̀ ńlẹ̀ pẹ̀lú àrísìkí tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, kí gbogbo àwọn èèyàn kí wọ́n ba lè máa wo yẹn gbé lágbájá báyìí, á aláàánú ni, Ọlọ́run bá kẹ́. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, owó tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ kò fi gbéra rẹ̀, ó ná fún Islam. Bákan náà, nínú nǹkan tí máa ń fà tí owó fi máa ń pẹ́ lọ́wọ́ tí ó máa jẹ́ àǹfààní, òun náà ni àtàjánubu anil ma'asi wal atham fi asna'i ni'ma. Òun náà ni àsìkò tí ọlá bá ń bẹ lọ́dọ̀ èèyàn, àsìkò tí ìkẹ́ bá ń bẹ lọ́dọ̀ èèyàn, àsìkò tí Ọlọ́run bá dẹ́yàn ní ọlá, òun náà ni wípé èèyàn gbọ́dọ̀ jìnnà sí gbogbo nǹkan tó bá jẹ́ ìwà ẹ̀ṣẹ̀. Èèyàn gbọ́dọ̀ jìnnà sí gbogbo nǹkan téèyàn fi máa ṣe Ọlọ́run lásìkò ìgbà tí bá ń bẹ nú ọlá. Nítorí pé àvònúbà, ẹ̀ṣẹ̀, tùzílù ni'am, ì máa ń jẹ́ kí ìkẹ́ ọlá kókó lọ́dọ̀ èèyàn. Ẹni tí bá ń ṣe Ọlọ́run ọba, tó bá jẹ́ sí pé ń bẹ ọlá ń bẹ lọ́dọ̀ rẹ̀, tó wá jẹ́ sí pé lásìkò ìgbà tó rí ọlá yìí, tó rí owó yìí, ń wá ń ṣe Ọlọ́run lásìkò ní, yóò jẹ́ sábàbí kí oore yóò máa dínkù, kóore yóò máa dínkù. Àmọ́ àsìkò tí owó bá ń bẹ lọ́dọ̀ èèyàn, nínú àwọn àǹfààní tá a tún padà rí nínú ìtàn Kọ́rúnà, òun náà ní asná'u an-ni'ma, àsìkò téèyàn bá ní ọlá, tajaddud ash-shukr wal-istimrar bil-istighfar. Òun náà ni wípé ó máa dúpẹ́ fún Ọlọ́run ọba ní gbogbo gbà. Bákan náà, ó sì máa wá àforíjì nínú àwọn ẹ̀ṣẹ̀ tó o ti dá, ó máa tọrọ àforíjì níbẹ̀. Tó bá ti wá ń tọrọ àforíjì, ọlá yóò máa pọ̀ sí. Tó bá ń dúpẹ́ fún Ọlọ́run ọba, ọlá yóò máa pọ̀ sí. Al-Qur'an ó já mọ̀ wípé la in shakartum la azidannakum, gbogbo ẹni tí bá ń dúpẹ́ fún Ọlọ́run ọba, àwọn Ọlọ́run ọba, la azidannakum, á ṣàlékún oore nì. Bẹ́ẹ̀ yẹn bá ti wá fi Ọlọ́run ọba ńlẹ̀, tó o bá wá dúpẹ́ fún, tó wá já sí pé nǹkan tí ò tó Ọlọ́run ọba ló fi ń dúpẹ́ fún, àbí lásìkò ọlá yìí ó wá ń ṣe Ọlọ́run ọba, àsìkò ọlá yìí ó wá ń ṣe mótómótó lórí ilẹ̀, Ọlọ́run ọba yóò padà gba ọlá yìí lọ́dọ̀ ẹni tí Ọlọ́run bá gbé ọlá fún. Ó fi já sí pé gbogbo àwọn olówó láyé, ẹja pé wa sákìyèsí. Àsìkò ó ń bẹ láwọn àsìkò kan tẹ́lẹ̀ táwọn èèyàn ò mọ̀yẹ́ léèyàn láyé. Ìgbà tọ́lọ́run bá wá gbé ọlá dé, àwọn èèyàn wa máa ń gbé lágbájá báyìí, á olówó ni nínú ìlú, ládùúgbò, níbi tí ń gbé. Wọ́n wá dá ẹ mọ̀ níbi ọlá tí Ọlọ́run bá ṣe fún ẹ. Ọlá tí Ọlọ́run bá ṣe fún ẹ yìí, wá mọ̀ wípé Ọlọ́run ọba tó jẹ́ kí o rí ọlá yìí, ó fẹ́ lò yẹn ní sábàbí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn níbi tó wà ní. Tó bá mọ̀ wípé Ọlọ́run fẹ́ lò yẹn ní sábàbí oríire fún ẹni tí wọ́n wà ní agbègbè rẹ, tó bá fi ọlá yìí fi mọ̀ wọ́n, tó bá lo ọlá yìí fún wọn, ó máa rí èrè rẹ̀ láyé. Tó bá di jálkìyámọ̀, ó máa wá gbèsán dáadáa tó ṣe. Ló fi já sí wípé àwọn sọ̀hábà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ridwanullahi alayhi ajma'in, kọ́lọ́n bá wa yọ́nú sí gbogbo àwọn sọ̀hábà yìí, bọ́lọ́n bá kẹ́ wọn, wọn a máa lówó yìí fún ẹni tí ń jíṣẹ́ Ọlọ́run bá fún wọn. Ẹ wo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì yìí ṣe olówó, àmọ́ Ọlọ́run bá bú nímọ̀ sábà wípé òun náà ni òjíṣẹ́ wọn. Wọ́n wá rí wípé Ànábì ń jíṣẹ́ fún àwọn ni. Owó tí Ọlọ́run bá kó tì wáyìí, ó yẹ ká kó ti ànábì kí iṣẹ́ yóò bá lè rọrùn fún ànábì. Tó bá jẹ́ sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó lónìí tá bá ń ṣe báyìí, tá bá ń ṣe dáadáa yìí, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n yẹ̀yàkuyà látara ìmọ̀ tí Ọlọ́run bá bù wọ́n, wọn ò ní yẹ̀yàkuyà lónìí. Ẹ rí wípé ẹlòmíì nínú kóun náà lè rí jẹ àbí kóun náà lè tó ẹgbẹ́, ẹni tó bá jẹ́ olówó yóò mọ̀ wá kíríyé fún ẹni tọ̀hún. Ó lè sùn wípé òun rí nǹkan kan, pé ikú kan ń bọ̀ fún ẹni tó ní owó, kó ṣe báyìí, kó ṣe báyìí, ó fẹ́ gbowó lọ́dọ̀ rẹ̀ ni. Nínú àwọn nǹkan tí ọlá fi máa ń dúró lọ́dọ̀ èèyàn, òun náà ni al-infaq fi sabilillah, kẹ́yìn máa náwó yìí fún Islam, kẹ́yìn máa náwó yìí fún àwọn ọmọ òru kan, kẹ́yìn máa náwó fún àwọn ẹni tó yá sí pé wọ́n ní àjò owó tán fún wọn. Gbogbo ẹni tó bá ní ipò láyé, tó bá ní ọlá láyé, tí bá wá ná fún Islam, irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ owó yìí tán lọ́dọ̀ wọn. Ọlọ́run bá yìí gbà lọ́dọ̀ wọn torí pé fúnfún ẹ tá a fún ẹ láyé, a fún ẹ nítorí àwọn ẹni tí wọn ò ní ni. Anabi Musa, Kọ́rún, anabi pe sákìyèsí níbi àwọn àkíyèsí tó pe Kọ́rún náà sí tòun ti bẹ́ẹ̀, ó ṣe mọ́tómọ́tó lórí rẹ̀. Kódà ó jẹ́ kí àwọn ẹni tí wọ́n wà ní àwọn àsìkò rẹ̀, wọ́n jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run bá kẹ́ Kọ́rún, Ọlọ́run bá kẹ́ débi wípé kíkẹ́ rẹ̀ lásìkò rẹ̀ kò ní ẹlẹgbẹ́. Kò sí ẹnìkan tí ó súnmọ́ Kọ́rún náà ká wá sọ wípé olówó báyìí ó súnmọ́, ó bá níbi owó táwọn Ọlọ́run bá fún, kò sí lásìkò ni. Bákan náà, àwọn àfáà ní inna mafatiha, kọ́kọ́rọ́ khazainu, ibi tí owó Kọ́rún ibi tí ń gbé, kanat tahtaju li jama'ata mina rijal. Tí wọ́n bá fẹ́ gbé kọ́kọ́rọ́ yìí, àwọn ìjọ, àwọn jama, àwọn náà ni wọ́n kójọ li hamliha láti gbé. Sábà wípé ẹnìkan ò lè gbé, èèyàn méjì ò lè gbé, èèyàn mẹ́ta ò lè gbé, wọ́n gbọ́dọ̀ ríra wọn kójọ tí wọ́n jẹ́ géńdé níbi tí Ọlọ́run bá kẹ́yàn. Ẹ wá wọ láyìí mẹ́tò ohun ti bẹ́ẹ̀, owó yìí a fi kó àtànjẹ bá. Nínú àwọn àtànjẹ tá a kó bá, kò wá rántí ti Ọlọ́run ọba, ó wá gbàgbé onísábàbí rẹ̀ níbi ọlá yìí. Òun náà ni ànábì Musa àti gbogbo àwọn tí wọ́n jọ ń lo àsìkò nígbà tí a bùn ní ọlá. Ó wá lo ọlá yìí, ó wá lò síbi tí ò dáa, ó wá fi wá balẹ̀ Ọlọ́run ọba jẹ́. Nígbà tó fi balẹ̀ Ọlọ́run ọba jẹ́, Ọlọ́run ọba wá padà mú. Lẹ́yìn eléyìí ni ó wá padà tán síbi tí ò dáa. Idan nínú àwọn ẹ̀kọ́ tá a padà kọ́ nínú ìtàn Kọ́rún, òun náà ni àtàátùf bayna nas, òun náà ni ìní àánú láàrin ara wa. Àwọn ẹnìkan ń bẹ láyé tó já sí pé bọ́lọ́run bá kéèyàn, tó bá rí àwọn eléyìí pé owó ń bẹ lọ́dọ̀ rẹ, wọ́n nídìí owó, àmọ́ wọn ò ní béèrè wípé a nídìí owó. Ìrẹ́ gan ló padà ṣàkíyèsí pé àwọn eléyìí ni wọ́n nídìí owó lọ́dọ̀ rẹ. Lisa'il wal mahrum, àwọn ẹnìkan ń bẹ tó já sí pé àwọn ó béèrè wípé lágbájá, ebi ń pa wá lónìí o, ẹbù wá nǹkan. Àwọn ẹlòmíín náà ń bẹ wal mahrum, àwọn ò ní béèrè, wọn ò máa tijú láti béèrè. Ìrẹ́ tí Ọlọ́run bá yọ̀ǹda rízìkí fún, tó bá rí ìgbésí ayé tí wọ́n gba àwọn eléyìí, wọ́n nídìí ká ràn wọ́n lọ́wọ́. Tó bá wá ń ṣe bẹ́ẹ̀, ó máa ga níbi àrízìkí, ìgbésí ayé rẹ̀ yóò máa da, ó ò ní wá di olówó àná. Ọ̀pọ̀lọpọ̀ wa, Ọlọ́run bá kẹ́ wa fi bidayati hayatihi, níbẹ̀rẹ̀ ayé rẹ̀ olówó ni, wa akhiruhu faqran, ó wá di aláìní ní kẹyìn ayé. Ó mọ̀ wá béèrè pé lágbájá báyìí ó lògbà tẹ́lẹ̀, kí ló fà á? Ǹjẹ́ owó táwa Ọlọ́run bá kó tí láwọn àsìkò yìí, ǹjẹ́ ó ná síbi tó yẹ kó ná sí? Ǹjẹ́ àwọn èèyàn jàǹfààní láwọn àsìkò tí àwọn Ọlọ́run bá kó àrísìkí tì í? A máa wá sọ wípé olówó àná, kí ló wà tó fi di olówó àná? Ibi tó náwó yìí sí, ibi tí ò dáa ni. Bákan náà, nínú àwọn nǹkan tí ẹ̀kọ́ nípa ìtàn Kọ́rún àti ànábì Musa, nǹkan tó kọ́ ọ̀hún náà ni al-uqubatul ajilatun lil-mutakabbirina fi dunya. Òun náà ni ìyà tí Ọlọ́run ọba ìmọ̀ ń kánjú sọ̀kalẹ̀ Fún gbogbo ẹni tó bá jẹ́ onímọ́tómọ́tó lórílẹ̀ níbi àrísìkí tí a ṣe kíni tí a kó fún. Bẹ́ẹ̀ yẹn bá jẹ́ onímọ́tómọ́tó níbi àrísìkí tí àwọn Ọlọ́run bá yọ̀ǹda fún, Ọlọ́run bá yóò kánjú sọ̀yà kalẹ̀ fúnfẹ́ ẹni bẹ́ẹ̀. Bákan náà, nínú mọ́tómọ́tó yìí yóò wá di ẹni tí ò ṣe kíni, tí ò ní nǹkan kan. Kódà téèyàn bá nímọ̀, tí mọ́tómọ́tó bá ń bẹnu mímọ̀ yìí, Ọlọ́run bá yóò padà gbàmọ̀ yìí lára rẹ̀, tó já sí pé kò wá ní jí ẹni tó nímọ̀ láwùjọ. Ó máa bèèrè pé lágbájá yìí, láwọn àsìkò kan à ń gbọ́wọ́ rẹ̀ nílùú, kí ló dé tá à tó gbọ́wọ́ rẹ̀ mọ́? Tó bá wá kí mọ́tómọ́tó sínú nǹkan tọ́lọ́run bá bù ú, Ọlọ́run bá yóò gbà lọ́dọ̀ rẹ̀. Òun náà ni al-uqubatu al-ajilatu lil-mutakabbirina fi dunya, faqad khasafa Allahu ta'ala bi Qaruna al-ard. Ọlọ́run bá ó gba àrísìkí lọ́dọ̀ Kọ́rúnà lórílẹ̀ láwọn àsìkò táwọn Ọlọ́run bá da lọ́lá, tó já sí pé ọlá tá a da yìí, ibi tí ń lọ láyìí sí ibi tí ò dáa ni. Bákan náà, àwọn àfáà jẹ́ ká mọ̀ wípé bọ́lọ́run bá wá ṣe báyìí fún ẹ̀yàn, òun náà ni wípé Ọlọ́run ọba ó fẹ́ fi jẹ́ kí ó dá Ọlọ́run ọba mọ̀ látara Ọlọ́run lórí ìgbésí ayé tó lò. Ìdáni gbogbo àwa tí Ọlọ́run bá bá kẹ́ láwọn àsìkò yìí, káwo ti Kọ́rún àtàwọn ẹni tí wọ́n jọ ló gbà, káwá wo ibi tó parí ìgbésí ayé rẹ̀ sí, káwá wo ibi tí àwọn ẹni tí bá náwó sójú ọ̀nà Ọlọ́run ọba, káwá wo ibi tí wọ́n parí tiwọn sí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú ẹgbàá wa rẹ̀, Ànábì ní gbogbo ọjọ́ tílẹ̀ bá ti mọ́ báyìí, Ọlọ́run bá yóò fi àwọn màláíkà méjì ránṣẹ́. Ọ̀kan máa bẹ níbi ìyọ oòrùn, ọ̀kan máa bẹ níbi ìwọ̀ oòrùn. Àkọ́kọ́ yóò máa sọ wípé Ọlọ́run bá wò, gbogbo ẹni tí bá náwó nítorí tí Ọlọ́run bá, tó yá sí pé Ọlọ́run bá bù ú, ó na, Ọlọ́run bá wò, Allahumma a'ti munfiqa khalafa. Gbogbo ẹni tí bá ná owó lónìí tí ò di owó mọ́wọ́, Ọlọ́run bá wò, bá wa fi èyí tó jù bẹ́ẹ̀ lọ fi parọ̀ nínú èyí tó ná lójúmọ́. Ọlọ́run bá yóò máa wá fi àdúrà fi ràn án lọ́wọ́ lásìkò tí bá náwó yìí. Bákan náà, màláíkà ẹlẹ́ẹ̀kejì yóò máa wá ṣàdúrà tiẹ̀ náà bí èpè wípé Allahumma àti mumsika talafa. Ẹni tó di tiẹ̀ mọ́wọ́ nínú olówó tí ò wá ná lónìí, Ọlọ́run bá wò, má jẹ́ ó rí òmíì mà. Ẹ wo nǹkan, ẹ wo àdúrà tí ẹni tí ń náwó, ẹ wo àdúrà tí máa ń gbà lọ́dọ̀ àwọn màláíkà lójúmọ́. Táwọn màláíkà bá sì ṣàdúrà fún èèyàn, oríire fún ẹni tí àwọn màláíkà ṣàdúrà fún. Báwọn màláíkà bá ṣépè fún èèyàn, orí ibú fẹ́ni tọ̀hún. Ọjà sí pé gbogbo ẹni tó bá ní owó tí ò bá wá ná, àwọn màláíkà ó máa wá fi èpè fi sìn wípé eléyìí ó di owó náà mọ́wọ́, kò ná, Ọlọ́run bá má jẹ́ orí omi mọ́ lẹ́yìn èyí tó di mọ́wọ́ yìí. Owó rẹ̀ ò ní pọ̀ sí, kò ní lé, sábà wípé kò ná èyí tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Àwọn ẹni tí bá ná, Ọlọ́run bá yóò máa jẹ́ kó pọ̀, Ọlọ́run jẹ́ kí ó máa gbayè, yóò máa gbayè, yóò máa pọ̀, sábà wípé ó ná nítorí ti Ọlọ́run ọba. Nínú àwọn ẹ̀kọ́ tí a padà kọ́ àti nínú àwọn àǹfààní tí a padà rí ni wípé atamanna thawabullahi ta'ala liman atahu minal mulk. Òun náà ni wípé kéèyàn máa ran kan gbogbo nǹkan tọ́lọ́run bá ṣe pẹ̀lú ògo Ọlọ́run bá, tọ́lọ́run bá ṣe nǹkan fún èèyàn, èèyàn ó máa ran kan wípé nǹkan tí mò ń ná yìí o, mò ń ná nítorí ti Ọlọ́run bá, mo sì fẹ́ gbẹ̀san lọ́dọ̀ Ọlọ́run ọba. Mi wá ná nítorí àwọn ẹni tí mò ń fún. Ẹlòmíì yóò ná owó, yóò máa wá fi ṣùtá fi tẹ̀lé rẹ̀ wípé òun náà ni aláti fún yín, bá a ṣe fún yín nísì, ẹ̀ẹ̀kú jẹ́ nìkan tá a rẹ̀ ká máa sọ̀rọ̀ fún, tọ́lọ́run bá là ń wò mọ́ yín lára. Tó bá ṣe bẹ́ẹ̀, tó bá sọ̀rọ̀ fẹ́yàn, tó bá wá fi ṣùtá fi pẹ̀lú rẹ̀, ò ní gbèsè oore tó ṣe. Ìdáni gbogbo ẹni tọ́lọ́run bá kẹ́ nínú àwọn èèyàn láyé, a gbọ́dọ̀ rántí ìgbésí ayé Kọ́rún pẹ̀lú ànábì Musa, ibo ló parí rẹ̀ sí. Bẹ́yàn bá ní owó tó bá ná nítorí tí Ọlọ́run bá, yóò máa lékún, yóò máa lékún, yóò máa dàgbà nínú olówó. Bákan náà, nínú àǹfààní tí a padà rí nínú tẹ̀yìn, òun náà ni atahammul bisabr. Òun náà ni kéèyàn ó ní àmúmọ́ra níbi sùúrù. Nígbà tí Ọlọ́run bá dẹ́yàn kan lọ́lá lásìkò tí ń lógbà, kó máa wá bẹ Ọlọ́run bá ń gbé Ọlọ́run bá wò. Mo mọ̀ wípé ìrẹ́ Ọlọ́run bá tó dá lọ́lá yìí, ò ní gbàgbé tèmi náà. Ó máa wá bẹ Ọlọ́run bá, ó wà ní sùúrù lórí bọ́lọ́run bá ṣe ṣe é láwọn àsìkò táwọn èèyàn ń lówó lásìkò tó wà. Ó máa wá bẹ Ọlọ́run bá. Látàrí bí bẹ Ọlọ́run bá, Ó wàá padà rí ìyọ́nú Ọlọ́run Ọba níwọ̀n ọba nǹkan tọ́lọ́run bá pín fún ẹ náà, ó padà rí láyé. Eléyìí ọba jẹ́ ìtàn nípa Kọ́rún àti Musa, bọ́lọ́run bá ṣe kẹ́ láwọn àsìkò ní tó wá gbàgbé Ọlọ́run Ọba látara àwọn ẹni tí wọ́n ń pè sákìyèsí. Ó wá ní ọlá tóun níyìí, agbára tòun lòun fi ní, ìmọ̀ tòun lòun fi kówó yìí jọ, kì í ṣe ẹnìkan ló ṣe sábà bí rẹ̀. Ó wá gbàgbé ti Ọlọ́run Ọba. Ó yá sí gbogbo tọ́lọ́run bá kẹ́ láyé, ẹ má jẹ́ àgbàgbé ti Ọlọ́run Ọba. Bíbá yìí náà ni a ti dúró. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله